Ẹ káàárọ̀ níbi tí gbogbo wa bá ti máa gbọ́ fídíò yìí. Ẹ káàárọ̀, a kú ojúmọ́. Ojúmọ́ aláyọ̀ lónìí máa jẹ́ fún wa. Ọlọ́run ọba aláàánú máa wà pẹ̀lú wa. Òní ní 27 May 2025, tí òní jẹ́ ọjọ́ Tuesday. This small phone, Tecno small phone. N ta fẹ́ fàyọ tá fi ṣe fídíò ni wípé ẹ wo fóònù yìí ní 2021, 2021, 3,500 náà tà, 3,500, tó lóyìnbó ń pè ní 3,500, 3,500. Now báyìí báyìí ní location 419, orílẹ̀-èdè group country, wọ́n ti ń tà ní 15,000. Tẹ́ bá dé ibòmíì gan, tẹ́ bá mọ nǹkan ná, 17,000 náà máa ta fóònù yìí. Ẹ ti rí. Ẹ jọ̀ọ́, ṣé bá ti máa máa bá lọ lélẹ̀? Wọ́n dẹ̀ ní kí gbogbo wa kí á ronú, kí á jí, ká má sùn, kí á jẹ́ kí ọpọlọ tí Ọlọ́run Elédùmarè fún wa, kí á jẹ́ kó ṣiṣẹ́. Ẹ ti rí báyìí, wọ́n ti sọ gbogbo ẹ̀ di gold mọ́ wa lọ́wọ́. Nǹkan ò rọrùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ìwọ tí o bá mọ̀ pé o need good life, good future, tó jẹ́ wípé tí ìrandíran rẹ tí ó máa wà nínú ìrọ̀rùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a lọ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń polongo orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá ló lè mú nǹkan rọrùn fún àwa ọmọ aládé, fún àwa ọmọ aládé láti tún òfin tò. Àìtún òfin tò, àìtún nǹkan tò ní orílẹ̀-èdè Yorùbá, nǹkan ò lè rọrùn o. Ẹ wá jẹ́ ká má sùn o. This phone, 15,000 lára báyìí, 15,000. Nǹkan tí wọ́n ń tà ní 2021, tí wọ́n ń tà ní 3,500. Ó wá di tá ń rà ní 15,000 ní May. A rà ní àná, àná lára, òní là ń ṣe fídíò yìí. Àná jẹ́ May 26, 2025. Ṣé o ti yé? Àwa ní ká ṣe fídíò yẹn lónìí káráyé lè bá mọ nǹkan tí àwọn alágbára orílẹ̀-èdè location 419, nǹkan tí wọ́n ń fojú àwa ọmọ aládé, àwa ọmọ Yorùbá, nǹkan tí wọ́n ń fojú wa rí. A ní kí ká gbé síta o. Ọlọ́ba aláàánú á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ jẹ́ ká jí ká má sùn o. Koiki Media, bring the world closer to your doorstep. Jí má sùn, kúrò lóko ẹrú. No more location 419 again. No more location 419 again. Tí wọ́n bá ti ní kí gbogbo wa ká tú jáde pé yes o láti béèrè orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká jí ká má sùn o. Ẹ jẹ́ ká wa náà jáde, ká jáde tán. Ẹ jẹ́ ká jáde tán. Ṣé ó ti yé? Ẹ jẹ́ ká jáde tán. Ọlọ́ba aláàánú á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Oòduà gbé wa kò ní gbọ́dalẹ̀. Yorùbá freedom, no going back. Odùduwà freedom, no going back. Odùduwà country, no going back.